Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán gbogbo ojú tó ń wò mí káàkiri ní gbogbo àgbáláyé. Ètò tí a ti polówó rẹ̀ tí à ń pè ní Ṣé ó ṣẹlẹ̀ ṣá nínú Bíbélì, òun náà ni a fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Ọpẹ́ pàtàkì sí gbogbo àwọn tí ó ti fi ọ̀rọ̀ kan tàbí ìkejì ránṣẹ́ sí ìpolówó náà. Ní báyìí, lákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ Sámsónì la máa sọ nípa tirẹ̀ ní àṣálẹ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ wa, ṣé a sì rántí ìtàn Sámsónì ṣá? Ṣé a rántí pé Sámsónì jẹ́ ẹnìkan tí ó ní agbára kan nínú Bíbélì? Ṣùgbọ́n wọ́n ní bí oko ò bá jìnnà, ilá kì í kó rárá. A fẹ́ sọ̀rọ̀ nípa ìyàwó tí wọ́n ní pé kí Sámsónì kí ó má fẹ́, tí ó fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń sọ pé, ah, ìyàwó rẹ̀ yìí o, Dẹ̀lílà, ìyẹn Dẹ̀lílà, pé òun ló gé irun orí Sámsónì, wípé òun gan ló gé irun orí Sámsónì. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ pé kò ń ṣe Dẹ̀lílà gangan ló gé irun orí yìí. Wọ́n fi yé mi nínú ìwé Àwọn Ọba orí 15, ó kù ẹyọ kan tó máa fi pé orí 20, ìyẹn Judges 16:19. Màá kọ́kọ́ kà ní èdè òyìnbó. Wọ́n ní, she let him fall asleep on her lap, and she called a man and had him shave off the seven locks of his head. He began to weaken and his strength left him. Ṣé nǹkan tí mo kà ń sìn ṣó yé wa? Ìyẹn túmọ̀ sí pé kò ń ṣe Dẹ̀lílà gangan ló fúnra rẹ̀ lọ gé irun orí Sámsónì. Ó lọ wá, bóyá ká sọ pé àwọn ayakìlà, bóyá bí ẹni tí ò níṣẹ́, ó sáré lọ pè pé wá o, bóyá Kúnlé lórúkọ kí bọ̀dà Kúnlé, ẹ jọ̀ọ́ dákun, wá bá mi gé irun orí ọkùnrin. Nígbà tó pè pé ó yá, ẹ bá ń gé irun orí rẹ̀. Wọ́n á jẹ́ kó yé wa pé àwọn ìdì méje ló wà ní orí rẹ̀. Ó sì bẹ̀rẹ̀ sí ní gé ní ẹyọ kọ̀ọ̀kan. Bó ṣe ń gé àwọn ìdì yìí ní agbára rẹ̀ ló ń lọ. Èyí ni ìròyìn ṣé ó ṣẹlẹ̀ ṣá tí ó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ máa ń pé, ah, Dẹ̀lílà ló gé irun rẹ̀, Dẹ̀lílà ló gé irun rẹ̀. Ṣùgbọ́n Bíbélì jẹ́ kó yé wa pé kò ń ṣe pé òun gangan ló fi ọwọ́ ara rẹ̀ gé, gẹ́gẹ́ bí ìtàn tí wọ́n máa ń sọ fún wa nígbà tá a wà kékeré, a mọ̀ pé Dẹ̀lílà ló gé irun orí Sámsónì. Ó pe èèyàn wá ní wípé kí ó bá wa gé. Ẹ kò ní jù báyìí lọ ní àṣálẹ́ tí òní. Tó bá tún di ọ̀la, ẹ jẹ́ ká tún pàdé. Èwo tún la tún máa sọ ní ọ̀la. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Ẹ ń dàárọ̀. Ẹ ṣeun gan.